Ẹgbẹ́ PDP kò mọ̀jọba ṣe, a máa gbà á lọ́wọ́ wọn láìpẹ́ lọ́sùn. Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀ṣun, Soko Tajudeen Lawal, ti fi àwọn ọmọ ẹgbẹ́ náà lọ́kàn balẹ̀ pé ìsinmi ráńpẹ́ làwọn ní, láìpẹ́ sì làwọn yóò padà sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí wọ́n wà níbẹ̀ báyìí kò mọ ìjọba ṣe, bẹ́ẹ̀ ni wọn kò mọ̀túmọ̀ ojúṣe tí àwọn aráàlú gbélé wọn lọ́wọ́. Níbi ètò kan tí wọ́n pè ní Oyetola House of Fellowship, èyí tí ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ Ẹnjìnìà Káyọ̀dé Ṣọwádé ṣagbátẹrù rẹ̀ ní Lawal ti ké sí àwọn ọmọ ẹgbẹ́ náà láti wà níṣọ̀kan. Ó gbóṣùbà fún Ṣọwádé fún bó ṣe nawọ́ ìfẹ́ sí àwọn opó, àwọn tó kù díẹ̀ káàtó fún àtàwọn olókoòwò kéékèèké nílùú Mọdákẹ́kẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ Adégbóyèga Oyètọ́lá, ẹni tí kọmíṣánná fún ètò ìṣúná tẹ́lẹ̀ Bọ́lájí Oyèbámijí ṣojú fún, dúpẹ́ lọ́wọ́ Ṣọwádé pé kò gbàgbé àfojúsùn ẹgbẹ́ APC. Ó ní ọ̀kan lára àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ràn jù ni kí èèyàn lawọ́ sí àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, ó sì ní èrè púpọ̀, àti pé ara ọ̀nà tí àwọn ọmọ ẹgbẹ́ fi lè wà papọ̀ ni kí wọ́n ní adarí tí yóò máa rántí wọn lóòrèkóòrè. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, Káyọ̀dé Ṣọwádé ṣàlàyé pé òun gbé ètò náà kalẹ̀ ní ìtẹ̀síwájú àfojúsùn Alhaji Gbóyèga Oyètọ́lá lórí ìgbáyégbádùn àwọn aráàlú. Ó ní ẹ̀ẹ̀mẹrin lọ́dún lòun yóò máa ṣe ètò náà títí di ọdún 2027, àti pé àwọn èèyàn 300 ni wọn yóò máa jàǹfààní rẹ̀ nílùú Mọdákẹ́kẹ́. Ṣọwádé tún sọ síwájú sí i pé èèyàn bíi 5,000 ni ètò náà ní àfojúsùn fún. Ó ní kò sóhun tó yẹ kó fún èèyàn láyọ̀ láyé yìí ju kí inú ọmọnìkejì ẹ̀ dùn lọ. Ìdí nìyí tí òun fi gùn lé àwọn iṣẹ́ oore tí Oyètọ́lá máa ń ṣe nígbà tó fi wà nípò gómìnà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.